Caleb, bàbá Ẹ̀ríyọ̀ Amos Olúbùnmi Ọmọtọ́ṣọ́. Ìyá 2018 ní Àríyọ̀ àti ìyàwó rẹ̀ Gbémisọ́lá náà múra tán lọ sí Canada. Látìgbà yẹn náà ti lọ. À ń gbúrò ara nígbà tó yá ló di pé àti wá gbúrò Àríyọ̀. Mo wá pè ìyàwó, a pè pé kí ṣé kò sí nǹkan kan kó tó sọ pé ká máa gbàdúrà, ká máa gbàdúrà. Ọpẹ́ kí là ń gbàdúrà fún, kò dẹ̀ sọ pàtó fún wa. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn wa, torí arúgbó lèmi, mẹ́rin lè ṣiṣẹ́, ìyàwó ò lè ṣiṣẹ́, ọmọ tó ń bọ̀ wá nìyẹn. Láti nǹkan tá a lè ṣe abẹ́ ẹ̀yin èèyàn wa onílé lóko tó ń bẹ Gbémisọ́lá tó ní òun ìyàwó wa àti ìyá tó bí lọ́mọ, àwọn méjèèjì a try láti mọ kí ló ṣẹlẹ̀, wọn ò jẹ́ àmọ́ dìsín o. Ẹ jọ̀ọ́ o, àwọn tí ó tún ń gbìyànjú pé ilé ọmọ wa wọ́n ti fún wọn níwèé ìpẹ̀jọ́ o, àwọn ọlọ́pàá yọ wọ́n lẹ́nu o. Ẹ jàre o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Nítorí ká lè jèrè ọmọ la ṣe ń bímọ sáyé. Káyé má ṣe fọmọ tá a jìyà lé lórí pa wá lẹ́kún. Kọ́mọ wọ́n má ṣe ṣàyàfẹ́, kọ́ má ṣe bá wọn gbé egun eléegun. Torí pé egun eléegun lè mọ Sàríyọ̀ gbé gẹ́gẹ́ bí ìyàwó tó dogun wàhálà. Gbogbo abiyamọ ayé, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ àjọ ní gbólóhùn kan ká bára wa sòdodo ọ̀rọ̀. Ìyàwó tọmọ yín bá fẹ́ tí kì í fẹ́ rí fámìlì ọkọ rẹ̀ sójú, gbogbo abiyamọ, ẹ̀sùn tó bá yẹ lásìkò kí wọ́n tó kóra wọn kúrò lágbègbè ibi tẹ́ ẹ ti bí wọn. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwáwí kọ́ o, ogun ńlá ni tí ń ṣẹlẹ̀ sí mọ Sàríyọ̀. Bọ́láńlé Gbémisọ́lá lórúkọ obìnrin ọ̀hún. Ó lóbìnrin ọ̀ràn tí wọ́n gbé gẹ́gẹ́ bí ìyàwó tí kó gbogbo ẹbí Àríyọ̀ sógun àìfọkànbalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Aya tí wọ́n fẹ́ tó bímọ mẹ́ta tó wá gbọ́kọ sáfẹ́ bí ọkọ. Gbogbo èèyàn, ẹ dákun, ẹ dìde ràn lọ́wọ́. A fẹ́ mọ bí Bọ́láńlé ti ṣe Àríyọ̀. Ìgbà tí Gbémisọ́lá àtàríyọ̀ ń bẹ ní Nàìjíríà kí wọ́n tó lọ sílùú òyìnbó níjọ́sí ní Bọ́láńlé kì í ti fẹ́ ráwọn ẹbí ọkọ rẹ̀ sójú. Bí ìyá ọkọ bá wá bá wọn lálejò, ọjọ́ kejì, ọjọ́ kẹta pẹ́ àti ní wọ́n padà sábúlé. Ṣùgbọ́n tó bá jẹ́ ìyá tiẹ̀, ó lè lò bí oṣù 3 nílé wọn. Ìgbéyàwó me and my husband ní Bọ́láńlé ń ṣe kí wọ́n tó kúrò ní Nàìjíríà. Látọdún 2018 tí wọ́n ti lọ sílùú òyìnbó, torí pé Canada la sì gbọ́ pé wọ́n ń gbé. Àtìgbà ń ẹbí ọkọ kankan ò gbúrò ọmọ wọn, bó ti kú bí ń bẹ láyé ni. Àìgbúrò Amos Ọmọtọ́ṣọ́ Àríyọ̀ mọ́, ó ń dun bàbá àtìyá ẹ̀. Bọ́láńlé Gbémisọ́lá ó ti gbọ́mọ wọn sá fún wọn. Bẹ́ẹ̀ ogbó ti dé sáwọn bàbá nílé. Àsìkò tó yẹ kí wọ́n kéré iṣẹ́ lórí ọmọ ní Bọ́láńlé gbọ́mọ wọn sá lọ. Gbogbo èèyàn, ẹ dákun, ẹ dìde ràn lọ́wọ́ fún bàbá àti yèyé Àríyọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí, gbogbo yín la pè. Gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tẹ́ ẹ̀ kì í fẹ́ kéèyàn ò jìyà ìmọ̀dí gbé, gbogbo ọmọ Yorùbá tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Canada pátápátá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàwárí Amos Ọmọtọ́ṣọ́ Àríyọ̀. Ọ̀gá níwọ̀n ẹsẹ̀ bàtà 6, ó tún dúdú, ó sì gbọ̀nlẹ̀, ó tún lómi lára níwọ̀nba, torí báwọn bàbá ẹ̀ ń bẹ nílé tí wọ́n ń sòjòjú ọkàn lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ rònú ọ̀pọ̀ àwọn bàbá oníbàbá. Ọmọ ẹni kú ọ̀sánjọ́ ọmọ ẹni nù lọ. Ẹ ṣàánú abiyamọ, gbogbo ọmọ aládé tí ń bẹ ní Canada ń bẹ. Àwọn bàbá Àríyọ̀ wọ́n láwọn ń pe Àríyọ̀, Gbémisọ́lá ò jẹ́ kó gbá aago. Ó ṣe wọ́n ṣe ẹ̀tún wá láwọn ọ̀rá aago Àríyọ̀ gan pè mọ́ rárá. Ìgbà tó yá ní Gbémisọ́lá pè wọ́n nílé. Ó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sólúwa, torí pọ́mọ wọn ti ní jàǹbá ọkọ̀, ìjàǹbá ńlá tó lágbára tó sì farapa gidi ni. Ọlárìíyọ̀ ò lè sọ̀rọ̀ mọ́ torí pé ó ti wà ní kómà nílé ìwòsàn. Àwọn bàbá àti ìyá Amos Àríyọ̀ wọ́n ní bọ́mọ àwọn bá ń bẹ ní kómà nílé ìwòsàn tí ò lè sọ̀rọ̀, wọ́n ní kó yàwòrán, kó bá wọn ṣe fídíò rẹ̀ ránṣẹ́.
Àti bí oṣù 3, Bọ́láńlé gbọ́ ọkọ̀ tí ikú sí wọn ní. Àtàwòrán àti fídíò Àríyọ̀ nílé ìwòsàn kò fi kankan ránṣẹ́ sí wọn ní Nàìjíríà. Ẹ wo bàbá Àríyọ̀ bó ti ń sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn, tomijé tomijé ní yeye Àríyọ̀ fi ń ké gbàǹjarè fáráyé.
Mi ní ìyá Àríyọ̀ Amos Olúbùnmi. Láti ìyá 2018 ló ti lọ, ló mú ìyàwó tó lọ ìlú Canada. Àtìgbà yẹn kò pè wá, àgbúrò ẹ̀. Nígbà tó wá di August ìyá 2023, ìyàwó pè wá níjọ́ kan, ó ní ó ló l'accident. Bó ló ṣe l'accident, bó ní ìrìn ṣe jẹ́, ló cut fóònù mọ́ wa lẹ́nu. Àtìgbà yẹn à ń pè é, kò dá wa lóhùn, kò gbé call. A pè ìyá ẹ̀, kò dá wa lóhùn náà, ò gbé call. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, a ti dàgbà fún tọmọ bíbí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dúró tì wá o, kẹ́ gbà wá, kẹ́ gbé wá níjà. Ọlọ́run ló ń gbé èèyàn níjà o, ṣùgbọ́n kẹ́ gbà wá. À ń wá Àríyọ̀ ọmọ wa o, àgbúrò ẹ̀, ìyàwó yóò jẹ́ ká gbúrò ẹ̀ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ìkànlẹ̀ abiyamọ gbogbo, orí obìnrin, orí ọkùnrin tó ń bímọ láyé, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Àríyọ̀ Amos Olúbùnmi kán túlẹ̀ fún mi o, Ọmọtọ́ṣọ́. Ẹ bá mi bẹ ìyàwó yìí o, Láńlé Gbémisọ́lá, kó tú ọmọ wa sílẹ̀ o.
Àìrọ́mẹni sójú ó lè fakú àìtọ́jọ́. Ó ṣe ohun burúkú ni kẹ́ni ó bímọ sílẹ̀ kó má jèrè ọmọ. Àbúrò bàbá Àríyọ̀ gan òun gan tó padà sẹ̀rí ọ̀rọ̀. Wọ́n tún ní ọgbàgo fáwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tọ́mọ àwọn bí. Wọ́n ní bí wọn ò bá rí bàbá bá sọ̀rọ̀, àwọn ọmọ rẹ̀ ń kọ́. Bọ́láńlé Gbémisọ́lá ó kọ̀ kò ṣe é. Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ dìde ìrànlọ́wọ́ fún bàbá àti yeye Àríyọ̀ ní abẹ̀hún. Wọ́n fẹ́ fojú rọ́mọ wọn. Bí wọ́n bá lè kú láì fojú rọ́mọ wọn ọ̀hún sójú, ègún ńlá ni fún Bọ́láńlé Gbémisọ́lá, kì í sọ̀rọ̀ àwàdà. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé gbogbo tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Canada, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wọlé Elédùmarè, ẹ ṣàánú, ẹ wọlá bàbá àtìyá, ẹ bá wa wáríyọ̀ ọmọ wọn kàn níbikíbi tó bá wà lórílẹ̀‐èdè ń, torí pé ogbó ti dé bá bàbá, ogbó ti dé bá ìyá ẹ̀ nílé. Ẹ dákun, ẹ bá wa nu omijé ojú nù lójú àgbà. Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Èèyàn tó bá rí bàbá àtìyá Àríyọ̀, ìyẹn nípò tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́, ẹni ọ̀hún yóò sì máa somi lójú bíi tó tó ní, torí pọ̀mọ́ lókun, ọmọ ní dẹ́, ọmọ ní wọléde ní níjọ́ abáre bíi àgbáre. Apá kìíní ìyàwó ọ̀ràn lẹ́ ń gbọ́ o. N ò sì ní jẹ́ tí yín ó di sí gbogbo ọ̀rọ̀ ọ̀hún níbi tó wò ó dé dúró. Bí Gbémisọ́lá Bọ́láńlé bọ́ bá ṣe bó ti tọ́ bó ti yẹ, wọ́n padà yín Gbémisọ́lá láwo, torí pé títọ́ bá gbá lọ lórí ọ̀rọ̀ yìí, ó di dandan kó gbá bọ̀ lórí ọ̀rọ̀.